Bí ẹ ṣe ń gbọ́ ìròyìn yìí tí ẹ tún ń wò ó, ara ò rokùn, ara ò rẹdìẹ lọ̀rọ̀ dà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti ìpínlẹ̀ Èkó báyìí o. Kódà tó jẹ́ pé ẹgbẹ́ náà, bí kì í bá ṣe wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó sì jẹ́ ẹni tí wọ́n ń wò gẹ́gẹ́ bí bàbá tó jẹ́ pé tó bá ti dá sí ọ̀rọ̀, kò tún sí ẹnikẹ́ni tó tún gbọ́dọ̀ gbé fúkẹ́ mọ́. Níṣẹ́ ni ẹgbẹ́ ọ̀hún Obama ti pín sí méjì ní ìpínlẹ̀ Èkó lórí bí àwọn ẹgbẹ́ òṣèlú APC bó ṣe ń pinra wọn sí méjì, ìyún èyí tí wọ́n ń pè ní Mandate Movement àti àwọn tó ń pè ní Justice Forum. Ṣùgbọ́n tó jẹ́ pé ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti àwọn àṣírí kan tí a gbọ́, ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àìsí nínú ẹgbẹ́ òṣèlú APC fún ti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, tó ti jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, lásìkò yìí, òun ni ó máa ṣe àkóbá fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ ẹ̀ ó sì dá awuyewuye àti wàhálà ńlá sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ẹ rántí pé ìpínlẹ̀ Èkó yàtọ̀ lágbo òṣèlú nínú gbogbo ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé ìpínlẹ̀ náà, abẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sì máa ń nípa jù lórí ẹni tí ó bá di gómìnà tàbí jẹ́ di ipò pàtàkì kan mú ní ìpínlẹ̀ Èkó. Bó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ àwọn àgbààgbà kan wà lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé abẹ́ Tinubu náà wà, wọ́n jọ máa ń gbé ìgbésẹ̀ èyí tó ń pè ní Governing Advisory Council, GAC. Ṣùgbọ́n Tinubu náà sì ní gbogbo ayé mọ̀ gẹ́gẹ́ bí olórí. Nǹkan tí Tinubu bá sì ti sọ, òun náà ní abẹ́gẹ́. Ṣá o, nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó, kódà kó tó di pé wọ́n yí padà lọ di ẹgbẹ́ òṣèlú APC látàyè ìgbà tó ti ń jẹ́ Alliance for Democracy, AD, kó tó di Action Congress, AC, Action Congress of Nigeria, ACN, kó tó wá di APC, ìní ẹgbẹ́ náà ló ti pín sí méjì. Ìyẹn pé igun méjì ló wà nínú ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn igun Mandate Movement àti Justice Forum, tó sì jẹ́ pé igun méjèèjì yìí ni ó máa ń fa àwọn tí ó dé ipò sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n o, ẹgbẹ́ Mandate Movement yìí òun ló lẹ́nu jù tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n láti bí ọdún díẹ̀ sẹ́yìn báyìí, ẹgbẹ́ Justice Forum ó ti fẹ́ máa gba òkè mọ́ Mandate Movement lọ́wọ́. Àwọn tó sì wà nínú Mandate Movement, àwọn ni abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó, Honourable Mudashiru Ajayi Ọbaṣá, àti àwọn bíi ààrẹ ẹgbẹ́ onímọ́tò lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Musa Ayinde Akínsànyà, tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ. Kódà ibẹ̀ náà ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti irú àwọn ọmọ ẹ̀ bíi Alhaja Mujidat Fọláṣadé Tinubu Òjó náà wà. Ṣùgbọ́n ní báyìí, ẹgbẹ́ Mandate ò mà lẹ́nu náà bíi ti tẹ́lẹ̀. Justice Forum ti gba orí mọ́ wọn lọ́wọ́. Kódà ọmọ Justice Forum, ìyẹn igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, Ọbáfẹ́mi Hamzat, òun ni ó tún fẹ́ ṣe gómìnà lọ́dún tó ń bọ̀. Ṣá o, ìwádìí Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé Arẹ́gbẹ́ṣọlá òun ló di ẹgbẹ́ Mandate Movement mú kó tó di páàrin òun àti Tinubu dàrú. Òun sì ní Tinubu ló gbé agbára sílé lọ́wọ́ láti máa ṣàkóso Mandate Movement. Ṣùgbọ́n látìgbà tí Arẹ́gbẹ́ṣọlá tó ti jà pẹ̀lú Tinubu, tó ti kúrò ní ẹgbẹ́ òṣèlú APC, ní láti gbọ́ pé ẹgbẹ́ Mandate Movement arò tí rókun arò rẹ̀ díẹ̀, tí wọ́n ní ẹni tó fẹ́ gba ipò Arẹ́gbẹ́ṣọlá, ìyẹn ẹni tí ó tẹsẹ̀ bọ bàtà tó bọ́ sílẹ̀, tí ó ṣe bí ó ṣe ń ṣe inú òṣèlú ní fún ẹgbẹ́ Mandate Movement, tá a sì gbọ́ pé eléyìí ló ń ṣàkóbá fún ẹgbẹ́ ọ̀hún.